Mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ́fi dá mi sí o, bàbá bàbá náà o. Lẹ́gbẹ̀ẹ́ àwọn tírélà yẹn, àwọn tí ò ní break. Àwọn méjì péré ló nawọ́ sókè. Ẹ̀yin mọ́rúwá dàgbà ló lélẹ́yìí. Ẹ bá mi nawọ́ yín méjèèjì sókè, ẹ pariwo. Kì í ṣe mímọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi ọwọ́ láti dá wá sí ọba, kì í ṣe. Tó bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà ó. Ókè, àyànfẹ́ jí jíjó ọpẹ́ báyìí, ṣó ti yá? Ó yá, mo máa pẹ́ wá, mo mú yìí wá o. Bọ̀pẹ́, bọ̀pẹ́ sà, bọ̀pẹ́ wá, gbàyí wá, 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 bọ̀pẹ́ wá. Hey, ọmọ pẹ́ wá máa mú yìí wá sílẹ̀. Bọ̀pẹ́ yóò ṣe bọ̀pẹ́ sà. Ìjọpẹ́ yọ̀bọ̀ ìjọpẹ́ ó sọ̀rọ̀ ní orí lẹ́sẹ̀ ó tún lè jọ orí aláìmoore. Come on, let me see you now. Oya. Oya, aha, aha, ìjọpẹ́ ní orí kọjọ, aha. Oya, ìjọ ní máa jẹ́ fún mi, àìsàn àjẹ́ ìjọ.
Èmi àgbẹ̀ bọ́dẹ̀ f'Olúwa. Èmi àgbẹ̀ bọ́dẹ̀ f'Olúwa. You say, come on, you say. Ah, ìyá ìdílé ìwà yọjú mẹ́yẹ ò lè jó. Ah, ó máa ṣe o. Ah, èmi àgbẹ̀ bọ́dẹ̀ f'Olúwa.
Bá mi fẹsẹ̀ nìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé ẹ ó mú sọ́nà o, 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 ìgbà tí ire ayọ̀ mi bá dé. Ẹ ó mú sọ́nà o, ẹ ó mú sọ́nà o, ìgbà tí ire ayọ̀ mi bá dé. Ìgbà tí ire ayọ̀ mi bá dé. Ìyá dókítà ní big solo ló máa hán tó 1 litre. Nítorí àwọn màmá mi tó ń jó lọ́wọ́. Wà tí máa gbọ́, wà tí máa gbọ́, Ọlọ́run dára sí mi o. Mi ò mọ rí nìkan orin yẹn wá sọ́kàn mi gbogbo ìgbà. Alájà, wọ́n ti máa gbọ́, wọ́n ti máa gbọ́, ṣe jọ. Ó yẹ ìjẹ́ pé ẹ̀gbọ́n pé wọ́n dání. Ṣé o ti gbé dání? Ṣé o ti gbé pẹ̀lú ẹ̀ dání? Ó yá ìbàjẹ́ ẹ̀fọ́ bá mi màá rẹ̀ ó bàbá. Ó yẹ jẹ́ ṣe báyìí, bá mi lọ́wọ́ ẹ sókè, lọ́wọ́ ẹ méjèèjì sókè. Ó yá Jésù, mo lè sọ bẹ́ẹ̀, bàbá mo lè sọ pé ẹ ṣé. Ìwọ tó bá bọ́lá dára sí ẹni kò sọ̀rọ̀ yẹn, everybody ló máa sọ. Ṣé o ti lọ́wọ́ sókè? Ó yá Jésù, mo lè sọ bẹ́ẹ̀, bàbá mo lè sọ pé ẹ ṣé. Mo lè sọ bẹ́ẹ̀ o. Ojú tó fún mi kò dá fún òhe. Ọwọ́ tó fún mi kò máa gé òhe. Ẹsẹ̀ tó fún mi mo sì fi ń rìn fanda. Ó yá Jésù, mo lè sọ bẹ́ẹ̀. Jésù, mo lè sọ bẹ́ẹ̀. Ókè náà. Ní 2023, ire méje tó mọ̀ bọ́lá fẹ́ ṣe fún ọ, ṣó ti ní lọ́kàn? Ah, ṣó ti, ẹ̀hẹ́n, ok. Máa sọ tiẹ̀ lọ́kàn ara ẹ. Ṣó ti, ó ti ń sọ? Wàá wá fi ìgbàgbọ́ kọrin pé ẹ wà pẹ̀lú mi inú ẹ̀mí. Oyin, ah, oyin biribiri, oyin kan mi o. Ire tó fẹ́ yẹn. Lọ. Oyin biribiri, oyin kan mi o. Oyin biribiri, oyin kan mi o. Àná Olúwa yí kan mi o. Oyin o. Oyin, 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 oyin. Oyin, oyin, oyin.
Hey, thanks for watching this video.